Audio Jungle. Audio Jungle.
Táwọn kan wá ń sọ wípé ah, yóò ṣe wá bẹ̀bẹ̀, yóò ṣe wá bẹ̀bẹ̀. Ṣé ní gbogbo àwọn wèrè tó ń sọ̀rọ̀, èmi ò ní wọ́n bá wí, kò sí ìtọ́kẹ̀ ìròyìn mi àwọn yẹn. Kódà ìyìn tí ẹ̀ka fún pé ẹ̀wọ̀n àwọn ìyìn mọ̀ pé wọ́n wà láyé. Àwọn kan tún ṣe fídíò fún mi, wọ́n búbú táwọn yẹn bá sọ pé àgbẹ̀ ọ̀rọ̀ ẹ wo fídíò yìí, kí nìkan máa ń tọ̀ ọ ṣeun, èmi ò ráyè. Mo tún ṣe fídíò fún mi lọ́la, ó ṣe lásán ni ìyìn lè wò ó, kò lè bá wọn bó ṣe fàsìkò àti dátà rẹ bó àwọn bó ṣe fi ṣòfò tó. Àmọ́ ebi ò ráwọn pípù yẹn bá wí. Àáfàá tó jẹ mufti tí ń pera rẹ̀ mufti, àáfàá mufti tí ń ṣe gàárù, wọn ni kó jẹ́ kiri ẹ̀ pé wọ́n bá tiẹ̀ jẹ́, wọ́n bá ìwọ̀nba òkìkí tọ́lọ̀ ọ̀rá fi tó ẹlẹ́nu wò yẹn, tó kọ́ta rẹ̀ jọ, tó rò pé lọ́rẹ̀ gbogbo àwọn wèrè tí wọ́n àáfàá tí wọ́n hó lẹ́yìn rẹ̀, tí wọ́n lè ṣe àwọn fáǹsì wa. Ó ní fáǹsì o, fáǹsì kẹ̀ sọ ní fáǹsì ní tójú márkàzì lọ ni. Ṣé gbogbo àwọn wèrè tó gbẹ̀ mọ́ra lé nìyẹn, wọ́n padà bọ̀ wá, àfa wọ́n padà bọ̀ wá ba tiẹ̀ jẹ́ lọ́la. Níjọ́ tí ilé bá dá, tí gbogbo nǹkan bá dá, tọ́ní táwọn sí ẹ̀ débi he, tọ́ní táwọn ba tiẹ̀ jẹ́ tán, ó rí i pé wọ́n padà lẹ́yìn ẹ̀. Sọ pé mo sọ fún ọ nínú fídíò tí mo ṣe bí àjẹ tàbí jẹrin, mo sọ fún ọ, kò sẹ́nìkan tó bẹ lọ́hùn kó jábọ́. Kò sí nǹkan kan tá a fẹ́ fi jíjábọ̀ ẹ̀ ṣe, kò kún tiwa, kò dín tiwa kù. Ṣùgbọ́n ká máa wá ká máa jèkuru kó tán, kí àwọn olórí burúkú ọmọ tó àfáà tó fi ṣàrólé péjì àbí olórí ibú àwọn ọmọ òfò yẹn, kí wọ́n máa fàáfàá àti wá ṣe gi ìta yín, kò ní jọ da fún gbogbo yín papọ̀. Ẹnì kò bẹ́ẹ̀ ní kò dandan kó wá bẹ̀bẹ̀ ní mọ́ríkàzì, má wá bẹ̀bẹ̀, àmọ́ sọ̀rọ̀ àdó. Ẹ fẹ́ ṣe òfò ẹ fàdósà fún wa lápò, wọ́n lè tún wà lẹ́jì yín pé ẹ fàdósà aláwà tí wọ́n bá yín wá ó ní pé ẹ fi àdó yẹn ṣaburú o, ẹ fi ṣaburú o, ó dá dáadáa náà lè fi ṣe. Ẹ explain, kẹ́ ẹ ṣàlàyé, ẹ wá dákẹ́ síbẹ̀. Àwọn ọmọ yín, bàbá oníbàbà tó tún wá látòdì Ìlọrin, bàbá sọ ní ṣéwù, wọ́n tún wá wọ ilé, wọ́n wá lósì ilé tó sì wá ní Èkó yẹn náà. Wàláhì, alábùkù ni ẹ, alábùkù gbáà òun ni ẹ. Ládùúgbò àwọn atrocity tó ti commit níwọ ó fúra ní. Wàláhì, Ọlọ́run ní bínú sí ọ, ó fúra ní. Wàláhì, ò fúra. Ṣé gbogbo àwọn èèyàn tó ṣe rí lẹ́yìn ẹ, tó ṣe wò pé ó ṣe láwọn fans, láwọn followers yẹn, àní jí ó dá fún ọ, jí ó dá, jí ó burú fún ọ, gbogbo wọn pátápátá náà nílé bàbá, gbogbo wọn pátápátá nílé àfihàn. Ṣọ̀pọ̀ ọ̀kọ́ ló kọ́ wọn, ṣọ̀pọ̀ ọ̀kọ́ ló kọ́ wọn, ṣèbí tó bá mọ̀ ló fi kọ́ yẹn, ṣọ̀pọ̀ ọ̀kọ́ ló kọ́ wọn. Láwọn tí Ọlọ́run ní káwọn mọ̀ mọ́ àlìfù bá tà sí Àpápàpá kan, ṣọ̀pọ̀ ọ̀kọ́ ló kọ́ wọn. Níjọ́ tó bá burú tó, wọ́n padà sílé àfa, wọn padà sílé bàbá wọn. Ìwọ ló níbòmí tó lọ tó kọjá Markaz, àwa náà níbòmí tó lọ àfa tó kọjá Markaz. So tí ìgbà ṣe pé wọn náà ò ní ìlàkàyè, ó dẹ̀ péré ló ń súnfí, ó péré ló ń súnfí, wàláhì tàláhì, ó burú fún ọ gan. Ayé mọ̀ pé bí o mọ̀ pé ó bàjẹ́ fún ọ tó báyìí, ibi ọ̀rọ̀ yìí mo ti mọ̀ pé wàláhì, ṣé kò tiẹ̀ kò sí nǹkan kan kéèyàn ti rí nǹkan àmì jẹ́ ní Ọlọ́run kankan báyìí kò sí lára ẹ̀. Ní tó fi mọ̀ yìí sọ fún ọ, ṣé o mọ̀ wípé Ọlọ́run ọba láṣà kan? Wọ́n sọ wípé nínú àwọn nǹkan, àwọn èèyàn mẹ́fà kan bẹ tá jogún nǹkan méjì méjì lára wọn: asilatan min Allahi ta'ala, wa asilatan min an-nabiyyi, wa asilatan min Umar. Ọwọ́ àpọ̀ bẹ́ẹ̀, àwọn mẹ́fà náà ni torí àsìkò. Ọwọ́ ni amallatani min Allahi ta'ala, méjì tá a fẹ́ jogún lọ́dọ̀ Ọlọ́run, yakunu sataran gafaran náà ni ọba tí ń ṣe kí ni, Ọlọ́run ọba tí ń boni láṣìírí ni, Ọlọ́run ètúyàn láṣìírí, gafaran, ọba aláforíjì ni. Ṣé wọ́n mọ̀ pé sàtàrù yẹn tí Ọlọ́run ọba máa ń lò ó, máa ń lò gan àgàgà fáwọn àfà. Ọlọ́run ọba èyí sábà tú àṣírí àfà. Ìjọ tá àfà bá wa badé gáyà mi, tọ́nà bá ti tú àṣírí rẹ̀, bọ́lá ṣe ba tiẹ̀ yẹ, tọ́nà tú àṣírí ẹ̀ fáyé yìí nípa ọ̀rọ̀ àdó yìí, ẹni yẹn ti ṣe Ọlọ́run débi pọ́lọ́run yìí kò sáforíjì mọ́. Àbí wọn ò fura? Àwọn kan máa ń bẹnu ayé tẹ́ pé iṣẹ́ aburú ọwọ́ wọn burú ju tiẹ̀ lọ náà. Wàláì, àwọn èèyàn ń bẹnu ayé tí wọ́n ń ṣe aburú, tí wọ́n ń bà nǹkan jẹ́. Kódà àwọn kan ń bẹ tí wọ́n ń pa àwọn èèyàn tó yẹ pé ní tí wọ́n ń ṣe ó burú ju tiẹ̀ lọ. Ọlọ́run tó tí bẹ́ẹ̀, Ọlọ́run tún wọn láti rí lónìí. Ìwọ ni kó lọ gbóra rẹ, kó lọ ibi tó ti fara kọ́ ọ. Wọ́n tún wá ń sọ fún òun tí wọ́n àfà òtún wá ń pílé, òun pílé ọpọlọ àwọn èèyàn, òtún wá ń pílé ọpọlọ àwọn èèyàn. Ká ní ó jáde sọ̀rọ̀ àdó fàdó sáfà wa lápò, bó lọ̀rọ̀ àdó ṣe jẹ́, bó lọ̀rọ̀ kó dẹ́ ṣe jẹ́, búra fàlùkùránì búra bí o ti ń búra nínà. Àwọn ò sọ pé bu èké ni, àmọ́ fàlùkùránì búra wípé àmì ìfàdó sí wọn lápò. Ó dà, mo fi sí, kí ló fi ṣe? Ìkódi àtẹ̀jẹ̀ tó gbé lọ bá wọn lọ síìtù, kí ló fẹ́ fi ṣe? Ṣé ń bẹ́ nínú ẹrù já àfa?
Ṣé ń bẹ nínú ẹrù jáàfà? Ṣé nu súnfì náà ti kọ́ yín? Ṣé ń bẹ́nu tàsọ́wùfù bẹ́ẹ̀? Ọwọ́ wèrè wo ló ti gbá? Ọwọ́ wèrè wo ló ti gbá? Àfà ló ti gbọ́wọ́ wíìdí tó jẹ́ pé ìkódi àtàdó ni wọ́n kó. Ṣé ẹ mọ èèyàn tẹ́ ti ba tí wọ́n jẹ́, tẹ́ ti dogmatize brain wọn pẹ̀lú orí burúkú àdó tẹ́ ń kó kiri yìí? Tá a bá sì sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, ẹ lánàá ìsìlámù ń ṣe yín. Ṣé bí ẹ ṣe fẹ́ ṣe ìsìlámù náà lélẹ̀ táànú ẹ̀ fi ń ṣe yín? Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe ìsìlámù lélẹ̀ tí àánú ìsìlámù fi ń ṣe yín? Tá a bá sọ àwọn wèrè kan wà ní àwọn ọmọ kan, àwọn ọmọ àwọn náà ń dàrú, àwọn náà ń dàrú. Ìwọ́n tó bá tún sọ bẹ́ẹ̀, tó bá tún ṣe wá sí olórí burúkú kan, wọ́n wà sí wèrè kan tẹ̀ lọ tẹ̀ lọ láwọn agbolé yín, tó bá tún jáde wá ní ẹ sọ fáwọn ọmọ kíníkan kíníkan, ó ní sóríire. Àwọn wo làwọn ọmọ ìwé ló ń bọ́nu wa? Èwo ló ń bọ́nu wa? Òun bá wa bọ́ yàwó nàbó ń bá wa bọ́mọ? Ẹ àwọn kíníkan náà dára wàláyà ìsìláàmù, wọ́n ti wá sọ ìsìláàmù di kíníkan kíníkan, wọ́n ti wá ṣe kíníkan. Bí mùdírù bá jẹ́ bàbá rẹ̀, bí mùdírù bá jẹ́ bàbá rẹ̀, ó bí Ọlọ́run kí ihun tí wọ́n ṣe fún mùdírù yẹn kí wọ́n ṣe fún ihun tí wọ́n ṣe fún mùdírù yẹn kí wọ́n ṣe fún bàbá tiẹ̀ náà, báyìí fún mùdírù bá jẹ́ bàbá rẹ̀. A sì tún wọ́n sọ pé àfẹ́ wà láìwẹ́ ká máa gàfà ká wá píìsì ká bàbá sọ ní ṣé òun ti lọ́tò, a sì ní òkè dá ẹ̀yẹ́ káwa náà ṣe ní ká sinmi. Ẹ sì wá sọ pé yíyí ṣẹ́rò ṣẹ́rò à ibi ẹni tó bu omi inú àmù tó lọ dà sínú òkú ọ̀bẹ ẹ̀ mọ́ pé gbọ́mọ lọ kíyẹ̀ ni kò fi gbà kan rẹ̀ wá rí. Àwọn òpin kákọ̀ ká àfa kí kálàáfíà jọba ní tẹ́ bá sọ pé ẹ̀fẹ́ àwa náà fún yín dáadáa gidi. Má gbàgbé òmò ní ta fẹ́ rán pọ̀ o, ní ta fẹ́ rán pọ̀ lóòótọ́, ṣùgbọ́n nínú ta fẹ́ rán náà lélẹ̀. Tẹ́ bá sọ pé yíyí, àwa gbọ́ sọ fún yín pé àwa kódà wọ́n ń tọ́jú wa lọ́wọ́ ni àlàáfíà yẹn rè pé ẹ̀yin gbèrè yìí, àwọn àfọ olóògùn tó ń bá sílámù lójú jẹ́ káàkiri, ẹ mọ iye tẹ́ ti lé dànù kó olùsìlámù pẹ̀lú orí burúkú tẹ̀ ṣe ni. Ẹ máa wá sọ èèyàn lóhùn, ẹ máa sọ wọn kí ní ká ẹ̀yin nọ́mbà wí, ẹ̀yin nọ́mbà, ẹ̀yin nọ́mbà, ẹ̀yin nìkan lẹ wà láyé ni. Ẹ wọ́n ń bínú ẹ̀ ní wọ́n ń ṣe kíní kan kiri bínú olórí burúkú o. Ṣe ipò mú tí wọ́n wà ní kódà ipò tí ń tọrọ tí ń fi kú ni mufti mufti wèrè wo àlébì náà ń bẹ yín dá fatiwa. Àìmọye àwọn ọmọ tí ń bẹ́ ń tà ní gan ń dá fatiwa lágbolé wọn. Kí ni wàhálà? Kí ni níjọ́ títí ń bẹ́ẹ̀ fatiwa wo ló dá wípé ẹ fatiwa tó tẹ̀dá tó kárí ayé tí gbogbo ayé gbọ́ ní kí ni látẹ̀sùnmọ́ àti àbí ẹ fún báyìí ẹni kó kọ́ lẹ̀, kó kọ̀ọ̀kan sọ̀hábà kó kọ́ kalẹ̀ ní àròbíyà, kó kọ́ kalẹ̀ bí ó bá ní àkàlà ṣájára. Wọ́n fi ipò tó gbé ẹ sí tó fi kún ẹ lé, ẹ sì tún wá ń ṣorí burúkú bẹ́ẹ̀. Àwọn tó tún wá fi pẹ́ ẹ tún wá fi ẹ fi bí sú wọn àtún wá ń daṣọ àṣírí mú yẹn tún wá lórí yíyí. Ṣé gbogbo àwọn ọmọ tó ń bẹ pósì sórí péjì yẹn wọ́n bá tiẹ̀ jẹ́. Adẹ̀ ti tara bọ̀ nìyẹn, a ti tara bọ̀ nìyẹn. Kọ́ múra sí, kọ́ múra sí, iwájú báyìí lérò gbèrò, ẹ múra sí, a ti wà lẹ́nu ẹ̀ nìyẹn. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.